Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí lánàá, ìyẹn ìyàwó ààrẹ àná tó gbógbá sílé, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, Alhaja Aisha Muhammadu Buhari là ń sọ. Ó mà ti ṣàlàyé, ó ti sọ àwọn nǹkan tójú ẹ̀ rí ní ilé ìjọba, ìyẹn ilé agbára tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa ní ìlú Àbújá. Lásìkò tí Alhaja Aisha Buhari tó ń bá ìwé ìròyìn The Sun tó ń bá wọn sọ̀rọ̀ ló máa ṣàlàyé ìgbésí ayé ẹ̀ ní ọdún 8 tó lò gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí àti gbogbo nǹkan tí ojú ẹ̀ tó rí nínú ilé ìjọba Nàìjíríà l'Àbújá. Nínú ọ̀rọ̀ tó bá àwọn ìwé ìròyìn sọ, Aisha jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe nǹkan tí ó rọrùn láti jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, tó sì ní bó tilẹ̀ jẹ́ pé òfin kò fi ààyè obìnrin àkọ́kọ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn pé òfin Nàìjíríà kò mọ ipò obìnrin àkọ́kọ́, First Lady, lórílẹ̀‐èdè yìí, ṣùgbọ́n iṣẹ́ takuntakun ni làwọn ń ṣe lábẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní kò rọrùn láti jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí o, àti láti jẹ́ ìyàwó ààrẹ. Lóòótọ́, òfin kò dá ipò ìyàwó ààrẹ mọ̀, ṣùgbọ́n iṣẹ́ kékeré kọ́ làwa náà ń ṣe lábẹ́lẹ̀, ipa tí a sì ń kó kò kéré rárá. Látìgbà tá a ti ń ṣèjọba, mi ò ráàyè fúnra mi rárá, mi ò ráàyè fáwọn ọmọ wa, bẹ́ẹ̀ ni mi ò ráàyè fáwọn ẹbí wa. Ká tó gbàjọba lọ́dún 2015, a máa jọ ń jẹun papọ̀ pẹ̀lú àwọn ọmọ wa ni, bẹ́ẹ̀ la máa ń ráàyè fún àwọn mọ̀lẹ́bí. Ṣùgbọ́n láàrin ọdún 8 kò sáàyè yìí mọ́, ojú wa ti dí púpọ̀. Ní báyìí, mo máa ráàyè sinmi dáadáa, kódà àbígbẹ̀yìn mi ni mo fẹ́ lọ jókòó tì, nítorí látọdún 8 mi ò ráàyè fọmọ yẹn rárá. Ọ̀pọ̀ nǹkan làwọn èèyàn ń sọ nípa èmi àtọkọ mi, ìyẹn ààrẹ Muhammadu Buhari. Àwọn àsìkò kan tiẹ̀ wà táwọn ọmọ wa bíi mẹ́ta bímọ tẹ̀léra wọn, èyí tó jẹ́ kí n lọ lo oṣù bíi méjì méjì lọ́dọ̀ ọ̀kọ̀ọ̀kan wọn. Ní gbogbo àsìkò yẹn, ńṣe làwọn èèyàn ń gbéròyìn kiri pé èmi àtọkọ mi jà àti pé mo ti kẹ́rù jáde nílé ìjọba l'Àbújá. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ kò kú yé wọn, bẹ́ẹ̀ làwa náà kò sọ nǹkan kan. Mo lè fi gbogbo ẹnu sọ o, ọkọ mi ṣe dáadáa fún Nàìjíríà, ó gbìyànjú púpọ̀. Àmọ́ bí ètò ààbò ṣe rí nígbà tí a gbàjọba, àmọ́ bó ṣe rí báyìí, ọ̀pọ̀ àwọn ìjínigbé tẹ̀ ń rí lásìkò yìí yẹn, ọ̀pọ̀ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n ń jí gbé àtàwọn tó súnmọ́ wọn iná wà lẹ́yìn ẹ̀, àwọn ló ń jí wọn gbé tí wọ́n fi ń pa owó tí kò rí bí ayé ìgbà tí àwa gbàjọba. Ṣùgbọ́n bí a bá ní ká wá wo ìrètí ńlá táwọn èèyàn ní nígbà tí ọkọ mi gbàjọba, mo lè sọ pé a ṣe dáadáa ní ìwọ̀n 50 nínú ọgọ́rùn-ún, ìyún 50%. Nígbà tí wọ́n wá bi Aisha Buhari nípa ìdí tó fi máa ń yẹ̀yẹ́ ìjọba ọkọ ẹ̀ lásìkò tí wọ́n fi ń ṣèjọba, ìyẹn tó máa ń tú àṣírí ìjọba Buhari síta, Aisha ní ọ̀pọ̀ èèyàn ní kò mọ̀ mí, mo kórìíra káwọn èèyàn púpọ̀ jìyà fún nǹkan, ṣùgbọ́n káwọn kéréte kan wá jókòó sí yàrá kan kan máa jẹ iṣẹ́ táwọn tó ṣiṣẹ́ ṣe, mi ò lè gba irú ẹ̀ láéláé. Nígbà tí ọkọ mi gbàjọba, àwọn kan jókòó sí kọ̀rọ̀, wọ́n ń pàṣẹ, àwọn ló ń yan èèyàn sípò, kódà ọkọ mi kò dá àwọn tó ń yàn sípò mọ̀. Èyí ló jẹ́ kí n pariwo síta, nítorí àwọn èèyàn yìí kàn máa ba orúkọ rere tí ọkọ mi ti ní láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn jẹ́ ni. Bẹ́ẹ̀ ni wọn kò mọ ibi tí a ti ń bọ̀. Èyí ló jẹ́ kí n máa pariwo síta, nítorí pé ọdún 27, 27 years rèé tèmi àtọkọ mi ti fẹ́ra wa tá a ti ń bọ̀. Mi ò wá lè gbà káwọn kan jókòó kán sì ba orúkọ rere ẹ̀ kán bà á jẹ́. Ìdí nìyẹn tí mo fi máa ń pariwo, tí mo máa ń sọ̀rọ̀ sókè ní gbogbo ìgbà pé